Tí nǹkan bá ṣe ìyá àti bàbá tí wọn bá tètè mójútó, á ràn àwọn ọmọ. Bẹ́ẹ̀ náà lèmi àti ẹ̀ sùn tó dédé fọ́ mi létí. Ìjọ mi náà tún wà mẹ́tò jẹ́ pé ó ti mí ṣubú lórí bed. Kí ló ń ṣẹlẹ̀? I'm beginning to put one and two together. Definitely something is wrong.
I have a little problem and it's something fixable and I'm on top of it. I am fixing it. Mo máa níyànjú láìpẹ́. Mo ti ń ṣe.
Ṣé Ọlọ́run ṣàtìyànjú?
Ah, kí ló tiẹ̀? Kí ló tiẹ̀? Ṣé o daft? Ṣé o ní ẹ̀ ti dàrú? Are you daft? Mo sọ fún ẹ̀ sísè pé mo tó àti fix ẹ̀. Mi sọ pé mo ti fix. Get out! Go! Yeah! Why did you stop? Why did you stop me like that? Why did you stop me? Why did you stop me? Eh,